Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí ohun tó ṣokùnfà ikú gbajúgbajà oníṣòwò kan tó ti orílẹ̀-èdè US wá sí Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè yìí ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí ohun tó ṣe okùnfà ikú gbajúgbajà oníṣòwò àgbàlagbà kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Onyejekwe Izuchukwu, ẹni tí wọ́n bá òkú rẹ̀ nílé ìtura kan ní agbègbè Ìkòyí ní ìlú Èkó. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fi ìdí rẹ̀ lélẹ̀, wọ́n ní agbègbè Texas ní USA ní arákùnrin ọ̀hún tó jẹ́ ọmọ bíbí orílẹ̀-èdè Nàìjíríà ń gbé kó tó di pé ó wá sí orílẹ̀-èdè Nàìjíríà ní ọjọ́ kẹsàn-án oṣù kẹfà ọdún tí àwànú rẹ̀ yìí. Arákùnrin ọ̀hún tó ń pè ní ọmọ ọdún 62, òun ni wọ́n ní ó jẹ́ oníṣòwò tó sì dé sí orílẹ̀-èdè Nàìjíríà, eléyìí tí ó farapamọ́ sí ilé ìtura kan tí ó wà ní agbègbè Ìkòyí. Wọ́n ní ẹnìkan tó jẹ́ òṣìṣẹ́ ilé ìtura náà, lásìkò tí ó ń gbìyànjú láti lọ tún inú yàrá tí arákùnrin ọ̀hún wà ṣe, wọ́n ní í ṣe ló bá bàbá oníṣòwò ọ̀hún tó ti wà ní ibùsùn tí ò sì lè dìde mọ́. Lẹ́yìn eléyìí ni wọ́n ní wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn.